Ọmọ Yorùbá, a kú oríire o. Bàbá Tinubu, finally, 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 bàbá ti padà ṣe ohun tá à ń pariwo. Ah, kábíyèsí Elédùmarè, ọmọ olúwa mi, kábíyèsí olúwa mi o. Ah, ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán tí bá nìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ohun tó ṣẹlẹ̀ yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Now, bàbá Tinubu, ẹ̀yin náà, ẹ wo bí gbogbo ayé ṣe yìnyín nísìnyí. Àwọn àgbà bọ̀, wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe mí, òun lèmi ṣe ń yìnyín báyìí. Bàbá Tinubu, ẹ mọ̀ mi ìgbà ìpìlì rí lọ́wọ́ yín, ṣùgbọ́n tẹ bá ń ṣe nǹkan tó dáa, tá a bá ń rí àásọ síta, bó tiẹ̀ jẹ́ pé àwa a ò fara mọ́ nǹkan kan tó jọmọ́ One Nigeria, torí kò sí nǹkan tó jẹ́ One Nigeria. So àwa ò àjọ ní ideology kan náà, ṣùgbọ́n lórí eléyìí tẹ́ ṣe yìí, inú mi dùn sí, ayọ̀ mi kún. Ìròyìn ayọ̀ lélẹ̀ gbogbo Yorùbá. Mo fọlọ́run bẹ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Olódùmarè tó bá ti ń fún yín ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wo fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹ bá kọ sí comment section wípé God bless Chief Sunday Igboho Òòṣà, God bless Professor Banji Akintoye, God bless bàbá wa Prince Albert Olúṣọlá, bàbá àgbàlagbà. Bọ́bá adúpẹ́ lọ́wọ́ bàbá wa Àkànbí Yágbóyájù tí wọ́n jẹ́ the newest president of Yorùbá World Media, àti ìyá wa vice president, ìyá wa Àṣàtìṣe, Àṣàkẹ́ TV Show. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Gani Alágbàlà tó jẹ́ president Ìfẹ́lódùn, ìyá wa Kentos tó jẹ́ igbákejì wọn ní Ìfẹ́lódùn. Mo dúpẹ́ lọ́wọ́ ara mi o, Mass BTV. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Èkìtì, gbogbo ọmọ Yorùbá all over the world, ìyá wa Ìyídára, everybody, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Torí pé kí ni? Ẹ̀yin náà wò ó, ariwo tí gbogbo wa pa nísìnyí, ṣe rí i pé ó so èso rere? Ó so èso rere àbí kò so èso rere? Bóyá wà nìyẹn. Ẹ mọ̀ pé Nigeria government, wọ́n jẹ́ ìṣẹ̀dá kan tó jẹ́ pé tẹ́ẹ̀bà yìí tí pariwo, tẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé ẹ fẹ́ jà, tẹ́ ṣe oríṣiríṣi, wọn ò tiẹ̀ ní fún ní listening ear débi tó máa náwọn fẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣèbẹ́gbọ́n. Nǹkan tí Amaechi sọ, tó sọ the last time nígbà táwọn ọ̀dọ́ kan tí wọ́n interview wọn, wọ́n ti máa méjì, wọ́n ní ẹ àwa ń sọ pé ìlú ò dáa, Nàìjíríà kìíní kò dáa, adẹ̀jókòó adẹ̀ ń wò. Wọ́n fẹ́ lè sọ débi pé káwọn ọ̀dọ́ jáde kọ́ lọ gbé wọn kọ́ gbàdá kọ́ padà lú. That is not what we stand for. We stand for self-determination, and the only leader we have in this movement is bàbá wa emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàdámì ẹkùn ọkọ Fúlàní àjànàkú kọjá, mo rí nǹkan fìrí tabarẹ́ ìkànnì ààrẹ ni. Ọmọ Yorùbá, ẹ ti máa wò pé àdírẹ́sì ti pọ̀ jù kó tá a fẹ́ sọ lọ. Kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká appreciate àwọn èèyàn. Àwọn tẹ́lẹ̀ tí mo dárúkọ yìí, a lè má lè sọ nǹkan tí wọ́n ṣe síta, ṣùgbọ́n wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Bẹ́ẹ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ọmọ Yorùbá. Bàbá Tinubu ṣe nǹkan kan ní ìjẹta, ó ti ń dìjẹrin ilé mi yìí kó tó di pé ìròyìn gbé. Èmi ti gbọ́, ṣùgbọ́n ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà, ó dàbí ìgbà tó bá sọ wípé kí wọ́n sọ, kí wọ́n bí èèyàn pé ẹyẹ táwọn mú dání, ààyè ló wà ní àbókù. Ẹni tó bá gbọ́, kí ló máa sọ fún wọn? Á náà ilẹ̀ mọ ohun tí ó wà, tó òun lè mọ ohun tó wà, kò lè pọ̀ sí kókó òun mọ̀. Tóun bá láàjẹ́ tóun mọ̀ pààyè ló wà gan, ẹ lè fọwọ́ fún pa ẹ̀ ní òkú ni. Tẹ bá sọ pé òkú ni, ẹ̀ dá sí ẹ̀ ní àyè ló wà. Bí ọ̀rọ̀ Nàìjíríà gọọmẹ̀ntì ṣe rí nìyẹn. Àwa la máa jára wa. Bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ní message fún wa o, but kí kọ́kọ́ jẹ́ iṣẹ́ ilé iná. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ́, ọwọ́ bàbá Tinubu ti tẹ ẹni tó jẹ́ number one terrorist tó gbóná jù in the history of Nigeria. Ọwọ́ ti tẹ̀. Lẹ́yìn tọ́wọ́ tẹ̀ tán, Wọ́n ṣàpadà sóríṣiríṣi kan débi wípé ọwọ́ tún tẹ àwọn ọmọ ẹ̀, ìyẹn àwọn tó ń ṣiṣẹ́ fún. I have video evidence níbí báyìí níbi tí wọ́n ti mú àwọn ọmọọṣẹ́ ẹ̀. Tẹ́lẹ̀ wọ́n tí ẹ̀rí pàwọn ìlú kan wà Kwara tí wọ́n ti dá wúrú, tí ògbóni sọ pé ẹ wọ́n finá sí, wọ́n finá sí. Armored tank la gbọ́ allegedly ni wọ́n yìn sínú àwọn abúlé yẹn, tó yẹ pé àwọn ilé ilẹ̀ Haúsá tó yẹ pé ìkílẹ̀ alámọ̀lù pọ̀ ńbẹ̀, àmọ́ ni wọ́n fi kọ́lé yẹn bí dó. Tẹ́ bá wù ó dàbí àwọn ilé tá à ń gbé, kò dàbí hut tí wọ́n kọ́ gbà kan, but amọ̀ ló fi ń kọ́ gbogbo pé tó bá tí armored tank kọ́ bá ju àkàrà kan síbẹ̀, kó lè wò wò 100 lẹ́ẹ̀kan náà. Òun lè ṣe wípé ní Benue, gbogbo àwọn ilé tí wọ́n sun yẹn, ẹ̀rọ àwọn ogun èkó níbẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ráyè jáde. Tó bá jẹ́ pé wọ́n dáná sun ni, kò lè le títí nínú gbogbo ilé tí wọ́n jó yẹn, ta fi ń ré gungun gbogbo wọn lẹ̀lẹ̀ tá à ń tọ́ bẹ́ẹ̀ tí wọ́n ti fẹ́ jó tán, tẹ́ pé gbogbo ara wọn lásán la fi mọ̀ pé yóò lò di èrú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Armored tank ni wọ́n lò, àṣírí ti tú. Gbogbo yín náà lẹ́lẹ́ rí fídíò tí mo show the last time, tí mo show leak armored tank tí wọ́n lọ load sínú àwọn forest wa tó fi yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Information kàn wá lára wípé kò ń ṣe bẹ̀, kò ń ṣe Ọ̀yọ́ nìkan ló wà, tó yà gbọ́ pé èyí tí wọ́n fi hàn wá yẹn, ọ̀nà Ọ̀yọ́ State ló wà. Ṣẹ́gbẹ́ wàhálà ti wà, ṣe rí i pé wàhálà ti wà, but a dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu tó pé yínníyínní kẹ́ni tún lè ṣe míì. Eléyìí tí wọ́n ṣe, ó dùn mọ́ wa nínú, torí bí wọ́n ṣe mú yẹn nísìn, a lot of àwọn ọmọ iṣẹ́ làwọn Nigerian Army ti mú balẹ̀ yá, wọ́n ti mú balẹ̀. Eléyìí ó tún ju Bello Turji lọ gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Wọn disclose identity ẹ̀gbọ́n, gbogbo ala rí ìròyìn yẹn Tàdé kan sára sí bàbá Tinubu. Lóòótọ́ a lè má jẹ nísìnyí táwọn kan bá rí program tí mo ṣe yìí nísìnyí tí mò ń dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu pé ó ṣe the right thing, àwọn ọlọ́pọlọ dúdú kan wọ́n á tún sọ pé ah, ó ti lọ gbowó oyin bàbá Tinubu, ó ṣe kí tí a ò bá encourage wọn lórí àwọn kọ̀ọ̀kan tó ń ṣe tó tẹ́ wa lọ́rùn, báwo ló ti fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ? That is it. Ohun tí wọ́n ń ṣe ń ta ti ń parí. Ókè, ẹ sọ fún mi, tó bá jẹ́ pé láti 2021 ta ti ń pariwo Yorùbá Nation, tàbí ká tiẹ̀ gbà pé a pariwo Yorùbá Nation ní 2020, 2019, torí 2019 láti 2018/19 làwọn àkọ́kọ́ tí ń jòkó àwọn ẹgbẹ́ lórí bí ilẹ̀ Yorùbá ṣe máa dá, tá àti ẹ̀ mọ̀ pé self determination gan wà, tí a ò mọ̀ pé a lè demand pa fẹ́ pín, làwọn akọ́ ti lọ ń bọ́ àwọn òṣàbọ̀ gbogbo ẹ̀ pé ká bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀, kọ́ jẹ́ káwọn politician wa kọ́ máa ṣòótọ́, èyí tó bá ṣòótọ́ nu wọn kọ́ bá wa fìyà jẹ nǹkan kan là ń bá káàkiri, kó tó wá di pé Ọlọ́run wá lu bàbá Akíntóyè fún wa, kọ́lọ́run tó wá gbé wa pàdé bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, olúwa tèmi nìkan. Bẹ́ẹ̀ ni táwọn kan wá máa sọ máa bí tí òye bá fún ẹ lówó mọ́ ni ìgbà tó yẹ pé o kò tẹ̀lé wa, o support wa, wọn ló fẹ́ ṣe studio lájọjọ́ yìí, òun wá 10 million. Àwa tá à ń bẹ́ẹ̀ tá à ń fowó bẹ́ẹ̀, ṣé àlè fún ẹni yẹn? Àbí ṣé èyí tá a tẹ̀ ọkọ̀ fi bẹ̀ $14,000, ṣé kò ju 10 million lọ ní kíníkan kíníkan? Mo ní mi ò fẹ́, mi ò fẹ́, mo fi Ọlọ́run búra, mi ì fẹ́. Ó tẹ́ mi lọ́rùn bí mo ṣe ń tọrọ tẹ gbọ́ yìí tọ́tọ́ tó wá rojọ́ fún yín yẹn, tàbí tẹ fi tí ara yín gbọ́ ju pé kí wọ́n á gbowó lọ́wọ́ yín nígbà tí mo mọ̀ pé owó olóṣèlú, owó ẹ̀jẹ̀. Ẹ̀yin tẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, tẹ̀ ń gbàbọ̀dì fún Yorùbá Nation, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà, owó ẹ̀mí àwọn tí wọ́n palẹ̀ ń gbà, owó kódà gan ẹ tún ti gbowó ẹ̀mí ara yín àti tàwọn ọmọ tẹ máa bí. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, tí ò bá rí bẹ́ẹ̀ jáde ní mò ń parọ́ ni. Now, ọmọ Yorùbá, eléyìí tí bàbá Tinubu ṣe, ta ló fẹ́ sọ pé kò dùn mọ́ òun nínú? Ẹ sọ fún mi, ẹ imagine tó bá jẹ́ pé àtàyè ìgbà Buhari ká tó bẹ̀rẹ̀ sí ní pariwo self determination rárá, tó bá jóun ni Jonathan tàbí Buhari kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe àwọn nǹkan tí wọ́n ṣe, ó ṣeé ṣe gan kó má ṣẹni tó fẹ́ sọ pé òun fẹ́ lọ. Bó tiẹ̀ jẹ́ pé àtúntò ti late báyìí, restructuring ti late, kò lè work mọ́, torí bó bá fún wa ní regional system of government nísìnyí, a lè tan ẹ má jà tanra wa, it change nothing. Ara nǹkan tó kọ́ lè permit ni pé ìwà lè sọ èyí tí wọ́n fẹ́ ṣe yìí o, tó máa ní sovereignty, Tó máa ní automated or something like that ṣá, tó ní each state adó bí country ní tó bá wọn oníkálukú la máa ṣe ní state yẹn. Lóòótọ́ ó da, ṣùgbọ́n kò da tó, kò da kí kàkà tá máa fi ṣe yẹn àṣekúfẹ̀ kan kúrò lábẹ́ Nàìjíríà totally. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ wípé a ò fẹ́ regional sovereignty, n ta fẹ́ is total freedom. Torí pé kí ni àwọn kan ti ń push pé then tábà tẹ̀lé fún wọn freedom, ẹ ká fún wọn ní regional sovereignty tó yẹ wípé o state oníkálukú adádúró bí country, òfin ọ̀tọ̀, everything ọ̀tọ̀, oníkálukú a máa ṣèlú ẹ̀ báyìí fẹ́. Ká ní pé wọ́n ti sọ yẹn níbi àbí 15 years ago, ó máa work. Tó bá jẹ́ pé wọ́n sọ yẹn nígbà tí Yar'Adua àti Jonathan wà ńbẹ̀, àwọn yẹn lè ṣe tó máa dẹ̀ balance everything up. But nísìnyí, Nàìjíríà ti wà mess up. Bàbá Tinubu gan fún ara wọn sọ, wọ́n náà ò mọ̀ pé nǹkan ti bàjẹ́ tó yìí. Gbogbo alágbọ́ nǹkan tí olúwa mi ṣe Sunday Igboho sọ. Bàbá ní Tinubu ti bà gbogbo ẹ̀, Buhari ti bà gbogbo ẹ̀ jẹ́. Ìyẹn làwa ṣe ń sọ fún yín, bàbá wa, wípé ẹ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ máa lọlé. But torí bàbá Tinubu fẹ́ jẹ president, wọn tẹ̀lé ọ̀rọ̀ tí olúwa mi sọ. Wọ́n rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀ nǹkan tó ń sọ. Olúwa mi olóyè Sunday Igboho dẹ̀ mọ̀ tó ń sọ, kódà ọmọ tó ń sọ jù, ọmọ jù kàmá ìtọ́ àti pé àwọn àtàjọ́ ọmọ wọn, àwa gan understand nǹkan tí wọ́n ń jà fún. A mọ̀ pé ibi tó ọmọ ọkọ bá wà, ọmọ àlè gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí òun pa bàbá mi, ẹ̀yin tàjọ wà ní studio, ṣé wọ́n mọ̀ pa ni ìnà ẹ̀hẹ́n good tẹ́ ẹ parọ́ náà. So adúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, kọ́ máa kó tán síbẹ̀ o. Ẹ má jẹ́ kó yẹ pé bí wọ́n ṣe mú yìí, wọ́n ti ṣe bí wọ́n ti ṣe silent ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iṣẹ́ yìí tí wọ́n dẹ̀ mú yìí. Ẹ bá wa rí dájú wípé àwọn Fúlàní ò tún gbá game, torí before you know, any prison tó bá wà, wọ́n á tún ní kọ́ lọ fọ́, gẹ́gẹ́ bí ìtọ́sí lọ́yọ̀ State. Tí ẹ kó rí bẹ́ẹ̀, àwa mọ̀ pé wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ tí wọ́n ṣe mú jẹ. A mọ̀ pé Ọ̀yọ́ State is capable enough to stop any group. Bá gbára àwọn ọlọ́pàá ò bá ka, gómìnà Ṣèyí Mákindé tó bá lọ fẹjọ́ sùn àwọn alágbára Ọ̀yọ́ State, tí bàbá mi olóyè Sunday Igboho jẹ́ kan tó jẹ́ ìkànnù top wọn, kò tiẹ̀ lé tó yẹn mọ̀. Ṣé Chief Sunday Igboho gbọ́dọ̀ sọ pé gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ń dá wà láàbù lọ́yọ́ State, ó yẹ fi gbọ́ Ọ̀yọ́ lẹ̀ kọ́ máa lọ ni? Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ máa rí tọ́ wọn máa kẹ́rù ibi tí ò tẹ̀ ń ṣe Ọ̀yọ́ gan. God so good, gbogbo alárí títí Oǹdó tí wọ́n pa àwọn èèyàn wọn toríṣiríṣi tó ń bá wọn sọ tí wọ́n gbọ́, tí bàbá mi olóyè Sunday Igboho dẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀yin Fúlàní tẹ̀wá ní gbogbo báyìí báyìí ní Oǹdó State, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní fìbẹ́lẹ̀ kíá. Ṣèbí kò tó 2 hours tá a rí fídíò tó jáde táwọn Fúlàní sá korobá korobá tó ń sáfẹ̀mí wọn. Ọmọ pé bólóyè Sunday Igboho ṣe pàṣẹ yẹn, táwọn ò bá jáde, táwọn local security bá ya bo àwọn ọmọ ayẹyẹ àwọn, kí ló ṣe? Wọ́n gbé body. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe dá ọmọ Adéyẹmọ nìyẹn. Gbogbo ohun tọ́lọ́run wá fún ọmọ Adéyẹmọ kò wá sì tọ́ fi ṣègbéraga ń bẹ̀. Ẹ ká kọ́gbọ́n lára bàbá ọmọ Adéyẹmọ, ẹ já kọ́gbọ́n lára Ìgbòho yá, ẹ já kọ́gbọ́n lára wọn. Ṣèbí ọlá wọn, gbogbo ohun tẹ rí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lè ní káwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní respect wa tó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọ̀ páwọn president, governor tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń gbọ́ àwọn ọba gàràgà ni. Ọba dàbí, kódà ọba míì ti dàbí errand boy fún governor míì kó lóye Sunday Igboho tó jáde. Ọba míì ó ti di errand boy fún local government chairman. Ẹ̀ ló bàbá kéde kan wá rí mi lọ́fíìsì, ọba ò tó bẹ́ẹ̀ kó má lò ó. Ṣé ó ṣọ́ba yẹn ti ríṣẹ́ ilé epo ni? Lẹ́yìn ìgbà tí bàbá mi olóyè Sunday Igboho sọ tí wọ́n jáde yìí ni a lot of things come back to limelight. Mo lè tún fẹ́ fàsìkò ìfi ránṣẹ́ sí Benelli, my brother, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. I appreciate gbogbo effort yín ní nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀ ń ṣe àwọn mistake kan. Àwọn mistake yẹn ni iṣẹ́ tẹ rán sí bàbá wa olóyè Sunday Igboho lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹni bàbá wa Olóyè Sunday Igboho pé ojú tó fi ń wò kan tó ṣẹlẹ̀ yìí, pé ojú pé Fúlàní ó fẹ́ invade ilẹ̀ Yorùbá, kò yé yín tó ní bóyá torí pé ẹ ò dẹ̀ fi bẹ́ẹ̀ ẹ mọ̀ ẹ lásẹ̀sì wọn ọ̀ṣọ́. Irú èmi tí mo jọ́ mọ wọn yìí, mo ti ń wá nọ́mbà yín láti ìjẹta. Tẹ́bá tọ́nà bá ní kẹ́ rí fídíò yìí, ẹ pè mí sórí +22901577970. Ẹ máa gbọ́ o, 57747970. Ẹ wá fi 01 síwájú ẹ̀. Ẹ sorry, 229, +22901. Ẹ fi síwájú nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, 57747970. Ẹ wá lọ wájú nọ́mbà yẹn, ẹ wá lọ fi +22901 síwájú ẹ̀ kó lè lọ. Ẹ pè mí ní WhatsApp, ẹ jájọ sọ̀rọ̀. Àwọn kọ́kọ́ wà pẹ́pẹ́ get it twisted. Ẹ mọ̀ pé ìrìn àjò táwa gbé dání, a ò gbọ́dọ̀ di ẹni tí tó jọ mẹ́sẹ̀ mú àìtí condemn ẹni ẹ̀sìn. Ẹ wo bí àwọn àfáà onírọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ Yorùbá Nation, àwọn ẹlẹ́bọ ní àwọn gẹ́gẹ́ kan ní wọ́n ń tako Islam. No, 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 no. Tí bàbá wà lọ́kàn wa gan, a ò lu àlàǹfààní àti sọ síta tó wọ́n máa sọ wípé n ta fẹ́ ṣe ni ẹ̀ tá bá gba Yorùbá Nation kan, a fẹ́ wipe Islam ni. No. Fúlàní ta dẹ̀ ń dárúkọ, a ní Fúlàní ilẹ̀, a ní Muslim ilẹ̀ Yorùbá náà. As a matter of fact, àwọn Fúlàní ò kà wọn Muslim ilẹ̀ Yorùbá, wọ́n kà wọ́n kú kèfèrí ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Àwa mọ̀ pé ẹ̀sìn yẹn, wọ́n ti rí pé àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, wọ́n bẹ̀rù Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tí Sultan of àwọn Usman Dan Fodio tó ṣe fún wọn nílùú Sokoto, the same thing ló fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Tẹ bá gbọ́ tó lè bá ń sọ pé Fúlàní, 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 ah, brother mi, bóyá kẹ́ pè mí tàbí kẹ́ pè wọ́n. That is that about that. Kó tó di pé mo tẹ̀síwájú, ẹ ká sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀ yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàólà Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólà Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ ọbẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Láàólà Bitter Tea ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì, mi sọ pé gbòógì olóró o, torí ẹ̀yìn ìgbà yàtọ̀ lábí ti bẹ̀rẹ̀ ní ẹ̀rọ tó yẹ tó ṣe ẹ wò ó, àfi sùúrù ìyá àti bàbá wa now. Láàólà Bitter Tea, wọ́n tí gbogbo ọkùnrin ò bá jù báyìí lọ, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ naturally, natural herbs, in less than a week or so, tẹ́ pé tó bá ti tó bó ṣe fẹ́, wà wá fi sílẹ̀ bẹ́ẹ̀, no side effect, nothing, nothing. Ara àwọn ìmọ̀ ìjìnlẹ̀ àṣírí táwọn baba ńlá baba wa tó filẹ̀ fún wa lè Yorùbá nìyẹn. Ìwọ tó bá ní kí mo ti rẹ́ni tó ní kidney problem, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a gbọ́ pé UK condemn ẹnì yẹn dẹ̀ wẹ́ tó máa donate kidney fún àbúrò ẹ̀ gbà láti donate fún, but owó plane ticket ló wá láti jọ yìí kí ìyá yẹn tó wá pàdé, kí ìyá yẹn tó wá gbọ́ kó lówó ìtọ́jú ẹ̀ tó lè fọ́lọ́wọ́n bá búra fún yín. Kidney tí wọ́n ti condemn pé kò wúlò mọ́, àgbo Láàólà Bitter Tea ó dẹ̀ restore kidney yẹn in less than 2-3 weeks. Nítorí ló ń jẹ nísìn, ọ̀n lọ fún check up mọ́, ọ̀n lọ fẹ́ ní tì mọ́. Owó tí wọ́n ti rí tí wọ́n ń dá gan níṣẹ́ lọ fún àbúrò wọn pé ìwọ máa kó lọ́tì ẹja yìí, ara wọn ti yá kíníkan kìnìkan inú. Ọmọ Yorùbá, kó máa dàbí pé mò ń dá yìí láàmú, ẹja sílẹ̀ lọ́dọ̀ bàbá eégún lẹ́ẹ̀kan náà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògbò. Bó bá rìn bí ògògbò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọlabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajẹrun. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó, oṣù òórùn sùmọ̀lú lórí ọ̀kiri ojú ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóògbò ní ògún. Ìwọ náà rẹ̀ yọ̀ tá rẹ̀ ló kọ́ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ìyá àti bàbá mi. Èmi ọmọ yín náà ní Masbi TV. Ẹ bá bínú pé mi tiẹ̀ kí n ṣe kọ́ wọlé now. Nọ́mbà bàbá Máyégún lélẹ̀. Ìwọ tó bá ń wojú Ọlọ́run fọ́mọ, ìwọ tó bá fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ ṣoògùn tajà, ògùn ajé, awọ́rò, àfàrò, o fẹ́ dira, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, they deliver all over the world. Ẹ kò ní mi rí wọn rí o, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe tó da táwọn èèyàn ròyìn fún wa, òun ló jẹ́ ká tó sì máa gbé wọn wá nígbà táyì tí ní ẹ̀rí mi ta lè gbé wá. Now, ọmọ Yorùbá, sẹ́yìn náà ti wá rí nísìnyí pé ó ti gba ká sowọ́pọ̀. Ó ti gbà ká sowọ́pọ̀. Bàbá Tinubu, lóòótọ́ ẹ ṣé, àdúpẹ́, ṣùgbọ́n this is not enough. Lóòótọ́ lóòótọ́, ẹni tẹ mú yìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ bílí kó jẹ́ olórí gbogbo àwọn apààyàn, ajíyàngbè nǹkan tó wà ní ìfẹ́ lè sọ pé ní gbogbo the whole of West Africa or so, lórí bó ṣe hype ẹ̀ tó. But is that all? No. Is that all? No. Àìmọye tó yẹ pé wọ́n sì wà nù tó dẹ̀ pé ìtẹ̀sí apprehend, ìtẹ̀ apprehend yìí ṣèbẹ́ẹ̀ náà yìí kan táwọn Fúlàní tí wọ́n bá yín pò tó ń dúró dúró èṣù pé gbọ́dọ̀ wà free. Àwa dẹ̀ ń bẹ̀yìn láti jọ ìbùkẹ́ fún bàbá wa olóyè Sunday Igboho ní amnesty. Ẹ̀ fún wọn àṣẹ lásán tó lè fẹ́ give kàn ní kẹ fáwọn lówó, kàn ní kẹ kọ́lé mi fáwọn, kàn ní kẹ ra mọ́tò mi fáwọn, kàn ní kẹ jí àwọn tí wọ́n pa sílẹ̀ àwọn. Wọ́n ní ẹ̀kọ́ ẹ̀kẹ́ give order kọ́ yọ wanted yẹn kúrò lórí àwọn. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kọ́dẹ̀ unfreeze account àwọn. Nǹkan méjì tí àwọn ọmọ Yorùbá béèrè nìyẹn o. Tó bá dẹ̀ tún possible, kẹ gbé security ilẹ̀ Yorùbá fún wọn, tàbí kẹ gbé fẹ́ nìkan àwọn ẹ̀dá àti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, torí bọ́ ṣe ń pa wá nílẹ̀ Yorùbá yìí is too much. Ẹ wo tó ṣẹlẹ̀ ńlọrọrin, tí ó bá ṣe pé fídíò tó leak ti armour tank ó wá, bí fídíò armour tank yẹn wà lọ́wọ́ mi tó lọ park sínú forest, ẹnìkan wá jẹ́ kó yé mi wípé eléyìí tí mo yọ pé eléyìí má kiri, pé wọ́n ṣe pín káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Can you imagine? Ìgbà wo sì la rí helicopter? Ìgbà tá a ṣe helicopter ti tú báyìí sí, armour tank ni wọ́n tún kó wọlé, wọn lọ kó sínú forest. Ìgbà wo lọ́kọ̀ ìgbà wọn kì í ní ìkọjá àwọn custom? Ṣé wọ́n rí ni? Ṣé wọ́n gba seaport? Ṣé wọ́n gba airport ni? Ṣé wọ́n gba ECOWAS ni? Báwo ni wọ́n ṣe kó kọjá? Nàìjíríà, Ọlọ́run á ṣàánú wa. Ọmọ Yorùbá, wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ, olódodo á máa pé bẹ́ẹ̀ gbà míì. Tó dífá fún babaláwo tó ń dífá ọrú. Bàbá Tinubu tó kùn lọ́rọ̀ àwọn ọmọ Yorùbá tó yá máa bá tiwa lọ. Àbájá wa, we are peaceful people, we are peaceful people. Fẹ́yìn tó lọ́ bá bùkún fún, tó bá fẹ́ support wa, GT Bank fún studio project tá a fẹ́ ṣe, táwọn kan torí ẹ̀ pè wá ní fine bara, wọ́n ṣe àdúpẹ́ o. Tábà tí wàá bá bàbá wọn àbí ìyá wọn tí àwa jà lólè, 0214168704, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìyá mi máa rí lórí ẹ̀. Fẹ́yìn tí a bá fẹ́ wá send receipt tàbí fẹ́ gbé polówó ọjà fún wa, +2290157747970, +229 01 57 74 79 70. Odò àgbà kò ní gbọ́dọ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ bá recommend fún àwọn èèyàn yín kọ́ lè mọ̀ wípé gbogbo ìgbà náà kọ́ náà làwọn máa gbé bad news wá. Eléyìí good news ló jẹ́ fún bàbá Tinubu, torí pé kí ni ajẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ti ṣèkọ́ báyìí, wọ́n ti ṣèkọ́ báyìí tó dùn mọ́ wa nínú, torí pé yínníyínní kẹ́ni lè ṣe mí. Ojú àgbà kò ní gbọ́dọ̀ àlẹ̀.